Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ọ̀dọ̀ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé ọmọ Yorùbá. Yorùbá Nation náà ṣe ni o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Pẹ̀lú ìròyìn tó ń dé bá wa lákòókò ọ̀wọ̀ yìí, wọ́n ní pé ká fi tó gbogbo ọmọ Yorùbá létí wípé àwọn kan ti jáde o, tó ń pariwo pé àwọn ọmọ àwọn Yorùbá Nation, pé wọ́n ní pé wọ́n ti cancel rally tó ń bọ̀, pé wọn ò dẹ̀ fẹ́ ṣe rally mọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, irọ́ pátápátá ló wà nídìí ẹ̀ o. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Yorùbá Nation rally ó yìí wà ńlẹ̀. Yorùbá Nation rally tá à ń sọ yìí, ó yìí máa di ṣíṣe o. Kò sẹ́ni tó cancel Yorùbá Nation kankan. Wọ́n ní kẹ́ má jẹ́ kẹ́nikẹ́ni kan parọ́ fún yín, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni kó tàn yín pé kò sí Yorùbá Nation. Yorùbá Nation wà ńlẹ̀. Rally yẹn gẹ̀rẹ̀rẹ̀ ó ń bọ̀ ńlẹ̀. Àwọn kan ń parọ́ pé wọ́n ní pé wọ́n ní wọn ò ṣe rally mọ́. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Kò sẹ́ni tó ní wọn ò ṣe rally mọ́ o. Ẹ má dá àwọn ẹni ibi lóhùn. Àwọn rò bóyá bí gbogbo ọ̀rọ̀ Yorùbá Nation yìí ṣe ń lọ, pé àwọn ọ̀tá wọ́n ti dẹ̀yìn lẹ́yìn àwa ọmọ Yorùbá tòótọ́. A rò bóyá àwọn ọ̀tá ti dẹ̀yìn lẹ́yìn Olóyè Sunday Igboho àti Professor Banji Akintoye. Ó mà ṣe o. A mọ̀ wípé àwọn ẹni burúkú, àwọn ẹni ìkà, wọ́n yìí wà nídìí ọ̀rọ̀ yìí. Àfi kí Elédùmarè gbà wá. Èwo ni wípé kò sí Yorùbá Nation rally mọ́? Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Níbo lẹ ti gbọ́ gbogbo yẹn? Pàápàá jùlọ, ó ní ọ̀rọ̀ kan tó ń jà ràìnràìn. Àwọn kan jáde pé àwọn làwọn wà nídìí Yorùbá Nation movement. Wọ́n yọ orúkọ Professor Banji Akintoye kúrò, wọ́n yọ orúkọ Olóyè Sunday Igboho kúrò, wọ́n forúkọ ara wọn sí. Wọ́n pariwo wípé ìyá wọn mua ó ti gba orílẹ̀-èdè Yorùbá. Wọ́n ti sọ sẹ́yìn tẹ́lẹ̀. Àtúwá mọ̀ wípé wọ́n yìí wà nídìí ọ̀rọ̀ yìí. Àfi kí Elédùmarè gbà wá. Wọ́n ní ká fi tó gbọmọ Yorùbá létí wípé bí Yorùbá Nation yìí ṣe ń lọ o, Chief Sunday Igboho Òòṣà àti Professor Banji the Emeritus Banji Akintoye, àwọn méjèèjì nìkan ni olórí tí àwọn Yorùbá Nation ní o. Kò sẹ́lòmíì mọ́. Any other person is a counterfeit. Ó ti yé yín pé irọ́ ló wà ńbẹ̀ o. Kò sí anybody, nítorí pé most of àwọn people tó ń jáde lẹ́yìn, ọ̀tá ilẹ̀ Yorùbá ní gbogbo wọn o. Ẹ má gbà wọ́n gbọ́ rárá. Ní báyìí, kí gbogbo ọmọ Yorùbá máa pariwo pé the only leader ta ní ni Professor Banji Akintoye àti Chief Sunday Igboho Òòṣà. Fún àwọn tó ń pariwo wípé rally yìí ṣó ṣá máa bọ́ sí ṣá, bẹ́ẹ̀ ni, ó máa bọ́ sí, ó dẹ̀ máa ṣeé ṣe lágbára Elédùà. Ní báyìí, gbogbo ọmọ Yorùbá, ká máa jó, ká máa yọ̀ ni, nítorí wípé Ọlọ́run ti ó ti ó ti tú àṣírí àwọn ẹni ibi. Bẹ́ẹ̀ ni, Elédùmarè ti tú àṣírí àwọn ọ̀tá, gbogbo àwọn ọ̀tá tí wọ́n ní pé àní mọ gbogbo irọ́ àti èké àti ọ̀nà burúkú tí wọ́n fẹ́ gbà yọ sí gbogbo ọmọ Yorùbá. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àṣírí wọn ti tú o. Bẹ́ẹ̀ ni, lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọmọ Yorùbá tòótọ́ wọ́n ti jáde o. Wọ́n ti ní pé kò sí nǹkan náà tí anybody fẹ́ sọ, pé kò sí nǹkan náà tí anybody fẹ́ ṣe lẹ́yìn tí a ti mọ̀ wípé mega rally ń bọ̀. Tá dẹ̀ ti mọ̀ wípé Chief Sunday Igboho àti bàbá wa Professor Banji Akintoye tí ní àwọn tí a mọ̀ tán dẹ̀ ti jẹ́ ká mọ̀ wípé Yorùbá Nation yìí, rally ó máa ṣeé ṣe.
Àwa ti wá gbọ́n báyìí. Gbogbo àwọn ọmọ Yorùbá náà, àwọn ti gbọ́n báyìí. Kò ń ṣe gbogbo ìtàn fi jáde nígbà yẹn ní time election tí wọ́n wọlé, tí wọ́n sún wa títí títí, tán parọ́ fún wa títí títí, tí olóyè Sunday Igboho tiẹ̀ ti kọ́kọ́ sọ ńgbà yẹn pé a gbọ́dọ̀ dìbò ká tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Èèyàn kan pe rẹ̀ ní Dúpẹ́ Dagboru, ó wọlé sí wa láàárín. Ó really dagboru lóòótọ́, ó wọlé sí wa láàárín. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa irọ́ títí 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 o, tí gbogbo àwọn ọmọ Yorùbá tán fi rẹ̀wẹ̀sì tó òun àti àwọn black lion àbí goat ló ń pera wọn, tí gbogbo wọn jáde, tán bẹ̀rẹ̀ sí ní sọ oríṣìíríṣìí, tán pín, tán fi ìjà sí àárín àwọn ọmọ Yorùbá, tí àwọn kan tẹ̀lé MOA, táwọn kan tẹ̀lé olóyè Sunday Igboho. Ní báyìí, àwọn ọmọ Yorùbá ti ní pé láyéláyé àwọn ò ní gbà pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Nítorí pé a ti wá mọ òtítọ́ báyìí. Bíbélì ní pé ẹ máa mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Òtítọ́ táwa ti wá mọ̀ yìí o, kò sí ẹni náà tó lè yí ọkàn wa padà. Ó tiẹ̀ dá nǹkan tí gbogbo àwọn ọmọ Yorùbá ń sọ rèé. Àwa náà ti rí gbogbo ẹ̀ bó ṣe ń lọ náà. Ṣé ó tiẹ̀ wá yẹ kí wọ́n máa bẹ àwọn èèyàn pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ, ní tí wọ́n ti pa àwọn oríṣiríṣi èèyàn, tí wọ́n ń jí àwọn èèyàn gbé lójoojúmọ́ pẹ̀lú ebi tó ń pa wá yìí? Irú nǹkan báyìí kò lè ṣẹlẹ̀ tá a bá gba orílẹ̀-èdè wa. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ìdí rèé o tí a fi ń pariwo pé kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà ká gbárùkù ti Yorùbá Nation rally tó ń bọ̀ lọ́nà yìí. Àwọn kan tẹ̀ tí ń jáde tán ti ń béèrè pé ẹ fún wa ní date, àbí ẹ fún wa ní date tí rally yìí tí wọ́n máa bẹ̀rẹ̀. Ẹ̀yin ṣáà má worry, ẹ̀yin ṣáà má worry, ẹ máa tẹ́tí, ẹ máa gbọ́. Láìpẹ́ láì jìnnà, rally yìí máa bẹ̀rẹ̀. Wọ́n because the reason tá a fi fẹ́ ṣe rally yìí ni pé kí wọ́n lè mọ̀ wípé àwa ọmọ Yorùbá a ti ṣetán àti pín, kí wọ́n lè mọ̀ pé kò ń ṣe pé a ti fi wọ́n lẹ̀, kò ń ṣe pé a wà pẹ̀lú wọn Nàìjíríà, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n rò bóyá wípé àwọn ọmọ tó ń pariwo Yorùbá Nation, ó dàbí ó ti sú wọn. Kò sú wa o, Ọlọ́run ní jẹ́ ó sú wa. Lákọláwà bí ìbọn, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, orílẹ̀-èdè Yorùbá yìí a gbọ́dọ̀ gbà ni. Ìwọ tó bá yìí ń pariwo na lie na lie, ó yẹ kó ti wá mọ̀ ọ́n sìn pé na true ni o. Nítorí pé bí gbogbo ẹ̀ ṣe ń lọ, gbogbo yín náà ṣàlẹ̀ gbọ́ ìròyìn tó ṣẹlẹ̀ nípa bí àwọn bókobòko, bí wọ́n ṣe gba àwọn ìpínlẹ̀ bíi 22, about 22, ní ìlú Borno. Ẹ ṣáà gbọ́ bí ìròyìn yẹn ṣe lọ, tí wọ́n gba gbogbo ìpínlẹ̀ yẹn, tó jẹ́ pé gbogbo àwọn tó wà ní abẹ́ wọn lọ́hùn, àwọn ni wọ́n máa gbé àwọn ọkọ wọn tó máa lọ máa ṣiṣẹ́ fún wọn nínú oko. Á ní kí ìyàwó wọn máa bá gbogbo àwọn ìyàwó wọn sùn. Wọ́n máa lò bí ọ̀sẹ̀ 2 pẹ̀lú àwọn boko, wọ́n máa padà wá. Ọlọ́run ní jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Nǹkan tí wọ́n ń try àti máa ṣe nìyẹn o. Ẹ mọ̀ pé gbogbo wọn náà ti jáde tán láìpẹ́ yìí, tán ní pé àwọn ti wà ní gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo wa dẹ̀ là ń gbọ́ bí ìròyìn yẹn ṣe ń lọ, tí àwọn Fúlàní ń pariwo pé orí ilẹ̀ bàbá àwọn ni àwọn wà. Ó ti dé tán. Wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ̀. Ó ti wá dé tán, wọ́n ti sún mọ́lé tán. Ìdí rèé tí a fi gbọ́dọ̀ tètè jáde ká sọ fún wọn wípé báyìí báyìí, àwa fẹ́ pín, àwa ò pẹ̀lú yín o. Kò ṣe pé kéèyàn kan wá dé láti ibì kan, láti ibi tá a mọ̀, kó ní pé bàbá òun ló nílẹ̀. Àwa fẹ́ fi hàn wọ́n pé bàbá tàwa ló nílẹ̀, àwọn kọ́ ló nílẹ̀. Ìdí rèé kí gbogbo ọmọ Yorùbá ká jáde tán lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, kí gbogbo wa jáde tán, ká dẹ̀ fi ẹ̀hónú wa hàn wípé báyìí o, bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí o, Yorùbá Nation ni àwa ń jà fún, àwa dẹ̀ la nílẹ̀. A bá wọn du wọn Nàìjíríà, àwọn ló mọ wọn Nàìjíríà tí ó dé bá wọn. Nítorí pé báwa ṣe wà yìí, ẹ̀mí èèyàn jọ wá lójú. Àwọn Fúlàní tẹ́ ń rí yẹn, ẹ̀mí màálù ló jọ àwọn lójú. Lọ́dọ̀ tàwa, ẹ̀mí èèyàn Ó jọ wá lójú, a dẹ̀ mọyì ara wa. Bó ṣe wà nìyẹn. Kí Ọlọ́run kó túnbọ̀ máa bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Gẹ́gẹ́ bí a ti ṣe sọ sẹ́yìn, Olóyè Sunday Igboho Òòṣà àti Professor Banji Akintoye, àwọn nìkan ni olórí ta ní, olórí ta mọ̀. Any other olórí is a counterfeit. Ẹ máa kọ sí comment section bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, kó máa gbọ́, kó máa fetí wọn gbọ́. Ọlọ́run á bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin èèyàn wa, àní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ̀ o. Ọ̀bẹ níbẹ̀ sọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá ní a má bọ̀ òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.